Tẹ́ ẹ bá ṣàfọ̀mọ́, kí ló mú wọn àfáà tó lóríta pé èyí ìyá tẹ́ lóríta ẹgbà mí? Ìyá rẹ̀ wo lọ fi rẹ̀? Ẹ mọ̀ pé ni kò mọ̀ sí ẹbọ, èèyàn mọ̀ ní ìjẹbọ. Tẹ́ ẹ bá tó ìwọ gúnyán pẹ̀lú ọbẹ̀ síkí, wọ́n gbọ́ pamọ́, ọ̀ kò sẹ́bọ̀lá tí ó gbé. Fẹ́ràn adìẹ sí kó da kó dọ́sọ̀. Ẹnì kó kàn yọ ọjọ́ ọlọ́wọ́ wọn ṣe. Yóò bá palẹ̀ mọ́, ìyẹn bọ̀ mọ́. Yóò àtàlà rẹ̀ kò bá lòun èrò tó ń gbé bá. Èèyàn yóò àtàlà rẹ̀. Ẹsẹ̀lẹ̀sì. Àṣẹ ìjẹ̀mọ́ tàwọn ìdúró tí kún tó tó bá kún tó ni ibi tá a ti ń pọ̀ náà ní ìtumọ̀ dáhùn.
Allah.
Tọ́rọ́ náà kì í fọwọ́ ẹrú rẹ̀ bólẹ̀. Ṣé Ọlọ́run dáre? Ẹnìkan wá lóun fẹ́ bímọ. Bàbá wa mú pépà wá hàn kan sí pépà lásán. Ó bá fún un. Ó ní fi rọrí pẹ̀lú ọkọ rẹ̀, wọ́n rí pọ̀ bímọ. Ló bá mú délé, lọ́kọ́ bá ní àà pépè ní a bá sọnù. Òjò kàrọ̀ lójú ẹsẹ̀ ni. Òjò wa ń gbé tíra ń bọ̀. Wọ́n ń gbé tíra ń bọ̀. Bó ṣe délé àwọn ẹni ọmọ sì ń ké nínú tíra.
Allah.
Ọmọ sì ń ké níbi tíra. Pé ọmọ tẹ́ ẹ fojú di wọn á sunkún jáde nínú tíra. Wọ́n wá tíra àwọn òrí mọ́ra wá padà rárá. Wọ́n nígbà tí ẹ ti pé ẹ̀yọ̀kan tá a tọrọ fún Ọlọ́run Ọlọ́run ló fọ́n pàtẹ́lẹ̀ náà. Ọtí sọ́nù náà nù. Obìnrin wa takú sílé wọn fọ́dún 6. Ó wá ní tò ọlọ́wà fún ọlọ́mọ nísìn. Àbá àti ẹni fọ́n tíra mọ́ sáfọ̀rọ̀ rí báyìí. Tọba dórí bẹ́ẹ̀ni pẹ̀lú ọkọ rẹ̀ fọ́rọ̀ rí. Ó lóyún ó bímọ. Ṣé kì í sọ lọ́run dáre ló sùn ni o? Ẹ̀yin àfa àṣetẹ̀yẹ ló wọ̀n rọ́mọ. Ẹ̀ hàn tíra direct service lẹ́fún. Mo rò fẹ́ fẹ́ máa ń sọ̀rọ̀ bí ara mi. Ẹ tẹ̀lé mi dáadáa o. Tẹ̀lé ìdúró kọjú sí bí àwọn tẹ̀sùbá lè ń bá sọ̀rọ̀ ayé ti sọ á lẹ́nu. Àwọn kẹtẹ ní wọ́n bú ẹ̀ tẹ̀sùbá àwọn akẹ́ ń bú ìṣesí yín náà ń bú.
Allah.
Ẹ̀yin lè fa tẹ̀sùbá mọ́, ẹ̀yin lè ṣe bí ẹni ọlọ́mọ, ẹ̀yin lè ń kúrọ́. Bàbá àlífà, ipò tá ẹ dìímú yìí, ó le, ó sì lẹ́gẹ́, ẹ ló pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kí ló kọ yín? Khalifa Abdulhafiz. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀yin o. Báyé bá ń pẹ̀yìn làgbà kò dénú ayé. Báyé bá ń pẹ̀yìn làgbà kò dénú ayé o. Ẹ rọra ṣe. Ẹ di ọdún mọ́. Tí bá ń pẹ̀yìn làgbà irọ́ ni o. Àwọn tó fẹ́ yí àga ló pọ̀ o. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín. A ti parí assignment bàbá yín, orí yín ó sì rọ̀ mọ́ lókù. Ẹ má pẹ́ ṣiṣẹ́ kalẹ̀ fún mi, iṣẹ́ a máa pín. Tí ẹni tó bá gbaṣẹ́ bá ya ọ̀lẹ, ọ̀nẹ́ pọnmi kalẹ̀ fún ọ, pọnmi kún ọ, mú tán yóò tán yẹ́nyẹ́. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu. Ẹ̀rẹ́ mi lè má mọ̀ fà fún oṣù bẹ̀kẹ̀tẹ̀ kí n máa jẹ apá ara apá ajá. Nígbà tí mo bá sẹ́ńlé, tí n bá ṣe kún kílẹ̀ lómi ò jẹ lógún. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu. Lára tẹ́sì ṣe ẹ lọ ṣètò rẹ́pọ̀. Ìrẹ́pọ̀ ni bàbá yín pè é sí tó ikú. Ìrẹ́pọ̀ lẹ́yìn wá kọ̀ntínú. Àwọn tí bá ń bínú ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ọmọ yín mo jẹ́. Sẹ́mi làlífà ló dé gba aláwà ní. Ẹ táwọn ọ̀rọ̀ mi ń ṣẹ́ká díẹ̀díẹ̀ tẹ́ẹ̀fì nísan lọ́rùn. Ẹ tí ì nísan lọ́rùn o. Òdodo ọ̀rọ̀ ni tó ṣe mí rí ni. Èmi ti pé 17 years and a half nísìn lórí lè má mú ọ̀fà. Ṣùgbọ́n ńgbà náà mo kọ́kọ́ lẹ̀ mọ́lẹ̀ torí tí ì nísan lọ́rùn. Nígbà tó yọ Ọlọ́run ní máa dàgbà díẹ̀díẹ̀, máa dàgbà díẹ̀díẹ̀, gbogbo tó dagun nílẹ̀ náà ti mú kúrò, ilẹ̀ máa yá fún mi nísìn. Olóde lè máa ṣe báyìí. Kápẹ́ tó dagun kù ní àtúnlẹ̀ mọ́lẹ̀ náà ni. Torí àwọn tó bá bá àbẹ́yàn lògbà á ní àmà sí tẹ́bi lè gbé ọ ṣubú. Wọ́n sì wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọ̀tá. Jàmá ẹ̀jẹ̀ nǹkan mẹ́rin kì í ṣàdúrà. Torí àti àdèmọ́lẹ̀ Ọlọ́run ló ní wọ́n pọ́n alẹ́. Tó máa lè wo ojú aago lẹ́ẹ̀mejì ilé yánu. Látàárọ̀ àwọn náà tí ì sinmi. Ẹjọ́ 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 ó ti dá, ó ti dá, ó ti dá, ó ti dá. Kí ló dé fẹ́ràn jà? Ọlọ́run ò fẹ́ràn kéèyàn máa ṣàṣejù sókè.
Ẹni tó mú wá bí tó bí nínú ọ̀ lè sọ̀rọ̀ sí ẹni àwọn. Ṣé mo lè sọ yókù jèrè? Ó dáa torí deputy governor. Bàbá kí ló bàbá ìjèrè? Ẹ̀sìn ló gbogbo. Ìgbà òde. Excellency àbí ẹ̀ láwọn bí. Ó yá yá.
منذ ما عرفت الله.
Ẹjọ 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 ẹjọ. Jama tí bá ní ẹjọ ẹjọ torí Ọlọ́run. Ẹ má jẹ́ regret pé mo wá bí. Ẹni Allahu Akbar. Deputy governor sir. Sámà ti fẹ́ máa pàjúdé ọjọ́ lọ. Ṣé mo lè sọ kejì? Ìkíláàsì fi níyà tí wà ní kọ́sìdì. Kí ló dé ẹ̀yin àfa rẹ̀ pariwo? Ẹ̀yin àfa. Kí ni pa ẹ́ láago níbẹ̀ tó ju ọ̀rọ̀ náà ti sọ níbí lọ? Kí lẹ̀ ń wò níbẹ̀ tó kọjá Kùránì? Ha! Ẹ disappoint Ọlọ́run. Kí lẹ̀ ń wò ká? Àwọn ọ̀dọ́ náà ti lọlé.
Allah.
Deputy governor sir. Wọ́n ní ká ṣe mímọ́ níbi àníyàn wa.
Ká ṣe mímọ́ níbi àníyàn wa.
Àníyàn ọdún mi dàbí lóhùn.
Olúwa mi.
Àníyàn tá a fi ń tẹ̀lé ra wá ká.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì àníyàn kó di mùkádàmù ni kì í sàníyàn kó rọ́lọ́ sùn. Tọ́ba ti lè fún ọ lóye táwọn sùn níwájú Ọlọ́run. Àti àníyàn àlífà ìwọ tó ń ṣàdúrà lóru ní ìwọ ti dàlífà.
Bẹ́ẹ̀ni.
Kálukú yìí wá ń gba okùn tẹ̀síwá bí okùn ẹran. Tó yẹ pé àfáǹdá ọmọ náà lọ́sùn kàbálà ipò mùkádàmù lẹ́nu kú sí wọn ò tiẹ̀ gbèrè àlífà wọ́n sì ń pàṣẹ ní sánmà. Èyí kàn ń gba àlífà ẹ̀ ń gbókun ẹran káàkiri ẹlẹ́nfà tẹ̀síwá. Láàrin yàtọ̀ náà ta ló ṣàdúrà lóru rí?
Ta ni?
Ẹ̀yìn náfìlà rí lóru. Àbíkọ́ dojú ọ̀sán nígbà tí wọ́n ti fi tẹ́ àgbà
Ìyàwó ní ẹgbẹ́ èyí ṣàdúrà.
Ìyàwó àní ẹ̀jẹ̀ máa lọ lé kí máa ṣàdúrà. Bàbá kápẹ́ ní bí àṣírí tí ò máa lé kàn ṣe máa tú.
Ìṣe máa tú.
Làṣírí bíríkìlà tí ò máa ṣe kọ́ ní máa tú ni.
Bẹ́ẹ̀ni.
Ní máa tú lára àwọn àfa àkàwé bẹ́ẹ̀ làṣírí àfa máa tú àbámẹ́ni Ọlọ́run. Ṣùgbọ́n náà ń bú aláṣírí ẹlòmíì àdákẹ́ la dúdú kò wí báwọn. Wọn ní sí wà lókè.
Ta ni?
Kò tí ì sọ̀kalẹ̀ ló máa dá. Wọ́n máa tẹ́wọ́. Ohun tó ṣe kò ní dáa fún ilé wò. Ààrẹ ṣe ẹ sọ fún ààrẹ. Èyí ṣe jẹ́ àfa màánú màánú pọ̀ lé nítorí ọ̀tọ̀ ọ̀ma ò lè ké jáde. Ẹja ṣàdúrà òjò gbọ́dọ̀ pa bàbá yìí lẹ́ẹ̀kejì látàrí èmi nìkan òjò pa wọ́n lóru kó tó pa níbí. Ọ̀gbọ́n bá a mú wèjèrè bàbá ẹ ra sùn díẹ̀ ẹ sún fún deputy governor.
Ẹ dákun, ẹ gbà wọ́n láàyè.
Àwọn ẹ̀gbọ́n yòókù jọ mi.
Inshallah.
Èmi ni ha ọkùnrin kìtìkà pé òjò gbọ́dọ̀ pa ẹ̀rí kùn ni abikùn báyìí.
Àbí?
Nígbà mo wá bí ní ìjẹta mo ní ẹ́ Ọlọ́run dáwọn ẹ̀gí lásán sí láàbò ẹ̀ lánàá bàríkà. Jẹ̀mọ́ ẹ̀kọ́ tó sí mi. Ẹjọ́ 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 lọ. Ẹ̀ dá mi lóhùn dáadáa. Ẹ bínú sí mi kọ́ ọ̀hún. Ẹ dá mi lóhùn. Yàrá yìí díẹ̀. Al-ikhlasu fil aqwali wal af'ali wal a'mali wal ahwali. Ẹ tẹ̀lé mi ni. Kí ló ṣe ń tẹ́ tẹ̀lé mi? Kíkó náà ni wọ́n mọ́. Èèyàn ló kọ́lé ọlọ́sẹ́sọ́ ni sí bàbá rẹ lè sẹ́. Wọn náà lọ sẹ́gbẹ̀ẹ́. Ẹlòmíì ibi ọ̀rọ̀ ni ó ti ṣòfò. Àkàn ògbà fún kádàrá o, wọn ò bẹ̀rẹ̀ sọ̀sọ́ kú sọ. Ṣùgbọ́n mọ́ fà àmọ́ tó gbé mi. Ó tẹ lábẹ́ tẹ lókè. Bàbá kó ṣe kí ni? Ẹ̀sìn ogun tó ní retí. Àwọn náà tó ń bọ̀ ni. Gómìnà náà tó ń bọ̀. Gómìnà náà tó ń bọ̀.
عرفانا بالجلال العظام وبهاء وبهجة
وسرور.
Ó dá èmi lọ lé, èmi lọ lé wa o.
وبهاء
وبهجة وسرور.
Bàbá sì wò ní tán kò ní má lọ o.
وعلى العارفين
Àwọn ọmọ ìlú sábà sábà ló ní má lọ o.
أيضا بهاء
Àti àti ọ̀rẹ́ mi o.
وعليه
Àti bàbá wa.
من المهيمن نور.
Àsàlátù alánàbí yìí kárí. Bí bá tiẹ̀ fẹ́ lọ ní tẹ́lẹ̀ àbí kí n jòkó. Wọ́n sọ mẹ́kì lè wà tí gómìnà ń bọ̀. Ọ̀fẹ́ rí lójú nù. Ọ̀fẹ́ ló ń tọ̀ lójú nù. Ẹ fojú aago láàyè. Ẹ jẹ́ ó bá wa, wọ́n ti pẹ́ wọ́n ti kúrò ládéjà. Wọ́n wọlé nísìn. Àsàlátù alánàbí yìí kárí. Ẹ kọjú sí bí ẹjọ́. Àwọn tá a kù lẹ́yìn bàbá ẹni náà. Mo ò dá mi lóhùn o. Ẹ ti bá èèyàn mi náà ni. Ṣé ẹ fẹ́ràn kàlífà bẹ́ẹ̀ fẹ́ràn wọn? Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Ẹ sì fẹ́ràn wọn lọ́wọ́. Ẹni bẹ́ẹ̀ ni. Gbogbo ibi tí ẹ̀yin lẹ́jẹ̀ torchlight fún wọn. Gbogbo ibi tí wàhálà bá fẹ́ wà, ẹ lọ pa náà. Ẹ gbọ́ dáadáa báyìí. Ẹ mọ̀ pé tiẹ̀ là ń fẹ́ kódà bí wọn ò fẹ́ bí wọn ò fẹ́ ní òun kẹ́lẹ́ mi ò ya wèrè. Aṣáájú yìí sí èrè ọ̀rọ̀ náà fi ba tiẹ̀ jẹ́. Ẹ gbọ́n tí mo wí. Gbogbo ohun tí ò bá dáa ni wọ́n yìí dùn. Ṣé ẹ gbọ́? Bàtẹ́mi náà di mọ́mọ́ fà ẹ́wọ́ ta. Gbogbo ayé gbọ́. Ará ọ̀run mẹ́fẹ̀ẹ́ lè wáyé pé èé ṣe. Tí ò bá sí gbọ́n mi sí omi òtó, we disagree to agree. Ẹ kọjú síbí. Ẹ kọ́kọ́ lọ parí wàhálà tó wà ńlẹ̀. Ìṣọ̀kan ní ẹsẹ̀ báyìí níbà. Ẹ̀sìn lókojó. Ẹ̀yin gbajúmọ̀ tẹ́ ń jẹ́ tẹ́ wà lára bá àlífà. Ń tẹ́ bá fún ẹnì kọ̀ọ̀kan tí ẹ̀ sọ̀pọ̀tì wọn ẹ fún un. Ẹ̀yin lẹ́ẹ̀ máa bá a ṣe é. Ẹni tó bá mọ̀tàn ẹni kì í gbà fún ni bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ni bàbá, ẹ̀yin lẹ́ẹ̀ máa tẹ́ máa ṣe tọ́kàn wọn fi balẹ̀. Bàbá àlífà, ìgbà tẹ́mi rí wàsíìrì bàbá mi, mo ní bàbá mi tó kù láyé lọ síbẹ̀ kọ́, mo ṣe lákọ̀ mọ́ wọn lórí. Gbogbo tí ìbá ṣẹgbẹ́ yẹn ẹ̀dá wọn pé o. Ráfà máa bọ̀, mo ní mo fẹ́ rí ọ. Wọ́n sọjọ́ tí wọ́n fẹ́ yẹ olúwẹ̀ fún. Pété àlọ́ ń pè lóko, ìyá rẹ̀ tó bẹ́ẹ̀ tí ìbá sàlífà tó jẹ. Bọ́lá wà nílẹ̀ ká gbọ́ ní etí. Ẹ tẹ̀lé mi dáadáa. Bàbá lu àkìrì tẹ́ jòkó yìí. Tí n bá drive kọjá lé wọn, wọ́n wà park. Wọ́n wà lọ bá lórí òkè wọn. Bàbá mo ní mo kọjá ládùúgbò yín ni. Èyí ṣe tí ń dún ọkọ̀ pé ẹ lọ pè wọ́n wá. Gómìnà nígbà ẹjọ́ tó rọ̀. Yóò wọ̀ wọ́n nísìn. Àsàlátù alánàbí yìí kárí. Deputy governor náà lè lọ mọ́. Ọ̀gá ń bọ̀. Happiness Global. Happiness Global. Alájà Happiness Global.
وعلى آله.
Wa Tó bá ti pé ẹ̀jú Ọlọ́run lọ lóòótọ́.
Wọ́n ṣe pé àjọ Ọlọ́run lóòótọ́.
Sẹ́ẹ̀sì ní wàhálà tí wọ́n ti dúró àwọn ẹgbẹ́ náà fẹ́ sọ́kú mọ́bì mi lójú. Ẹ farabalẹ̀ nítorí tọ́lọ́.
Ẹ dákun, ẹ farabalẹ̀ nítorí Ọlọ́run.
Ẹni Allahumma salli.
Allahumma salli.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Allahumma salli.
Ẹyí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
وسلم.
Ẹsẹ̀ Amínà jákè. Ẹsẹ̀ Amínà jákè. Ẹyí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àti gómìnà wa.
Àkí gómìnà wa.
Ọ̀hún kí ni ọ̀dàkùn. A kí yín púpọ̀.
Àkí yín púpọ̀.
Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ kú ìfi ìjẹ́ni Ọlọ́run ọba hàn.
Ẹ kú ìfi ìjẹ́ni Ọlọ́run ọba hàn.
Ká tó débì.
Ká tó débì.
Òjò ti ń rọ̀.
Òjò ti ń rọ̀.
Ẹ lè padà lọ́nà.
Ẹ lè padà lójú ọ̀nà.
Hello.
Hello.
Òjò ti dé.
Òjò ti bẹ̀rẹ̀ o.
Tá a sì mọ̀ pé ti kó náà tó jò gbọdọ̀ máa pàká.
Ẹ kó bẹ́ẹ̀.
Ẹ wá gbà láti dọ́lọ́ lóhùn.
Ẹ gbà láti dá Ọlọ́run lóhùn.
Torí kí ni?
Torí kí ni?
Ntàbí mẹ́ni Ọlọ́run.
Táàfin mẹ́ni Ọlọ́run.
Man lahu fakharun wa lam yafkhar. Ẹ̀tọ́ náà gbé fáàrí fún.
Ẹni Ọlọ́run gbé fáàrí fún.
Tí ò wá ṣe.
Ṣùgbọ́n kò ṣe fáàrí.
Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Hubbul masakini wa dunuwu minhum.
Allahu Akbar.
Kéèyàn fẹ́ràn àwọn tálíkà.
Kéèyàn fẹ́ràn àwọn tálíkà.
Kó wá súnmọ́ wọn.
Kó tún wá súnmọ́ wọn.
Tẹ́ bá ṣe bí gómìnà.
Bẹ́ẹ̀ bá ṣe ní gómìnà lóòótọ́.
Ẹ padà ní.
Ẹ padà lójú ọ̀nà ni.
Mo wà ní kódà ẹsẹ̀ sì bọ̀.
Ẹsẹ̀lẹ́sì ń bọ̀.
Àmọ́ ńgbà tó jòdè ìyá bàbá
Ìjọba wá dé. Òjò tó wọlé wá mọ́.
Ó ti di gómìnà lójú èmi sọ̀rọ̀ mọ́
Ẹ dákun, ẹ má di gómìnà lójú.
Lẹ́yìn mi níbi ẹ̀yìn bá Nàbí Muhammad. Ẹ gbọ́dọ̀ náà mọ ọ̀rọ̀ yẹn ló kù jẹ́ gbọ́. My Excellency.
Ọlọ́lá jùlọ.
Ẹ wá rántí pé.
Ẹ rántí pé.
Àwọn mẹ̀kúnnù ló pọ̀ mí.
Àwọn mẹ̀kúnnù wọ́n pè mí.
Ní ẹ pọ̀ mí.
Ni wọ́n pọ̀ mí.
Nínú pépà mi.
Nínú pépà mi.
Ìka mẹ̀kúnnù ló pọ̀.
Ìka mẹ̀kúnnù ló pọ̀.
Jẹ́ ń lọ sojúṣe wọn fún wọn.
Jẹ́ ń lọ sí ojúṣe wọn fún wọn.
Èmi náà wò jẹ́ ìdíwájú tẹ́lẹ̀. Àṣàlátù alánàbí yìí nìkan yìí. Gọ́fúnà wa.
Gómìnà wa.
Nǹkan méjì tẹ́ kàn bá wa ṣe.
Nǹkan méjì tẹ́ bá wa ṣe.
Kún Halima.
Kò ní Halima.
Ẹ̀dọ́kẹ̀gbọ́n wà sí.
Ìdáàbòlì tàbí gẹ̀ẹ́sì.
Ẹ láṣeyọrí.
Ọlọ́run láṣeyọrí.
Ọlọ́run ti kó wa sínú ọkọ̀ yín.
Ọlọ́run ti kó wa sínú ọkọ̀ yín.
Ní Kwara yìí.
Ní Kwara State yìí.
Ẹni tí bá ṣèpèlé dírẹ́fà.
Bí ẹ bá sí pẹ̀lẹ́ dírẹ́fà.
Pásẹ́njà ni ó ṣòfò.
Pásẹ́njà ni ó ṣòfò.
Mo máa ń sọ fún dírẹ́fà.
Sọ fún dírẹ́fà tó wà.
Ọdún òní sọ̀kalẹ̀ láyọ̀. Sèyí wà ní wọ́n yọ nínú ẹ̀jẹ̀.
Ẹ jọ̀wọ́ nù kó lọ ni.
Kún ní Halima.
Kò ní Halima.
Excellency.
Ìdáàbòlì tàbí gẹ̀ẹ́sì.
Ẹ jọ̀ọ́.
Ẹ dákun.
Àyè tẹ́ ẹ dé yìí.
Àyè tẹ́ ẹ dé yìí.
Ẹ mọ̀ pé lọ́ta tó pọ̀.
Ẹ mọ̀ pé lọ́ta tó pọ̀.
Torí ẹ̀ ń fà á ni.
Torí ẹ̀ ń fa ni.
Àádébẹ̀.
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 Àágbà.
Àágbà.
Ànígbà.
Ànígbà.
Yóò rí jẹ.
Yóò rí jẹ.
Kò rí jẹ.
Kò ní rí jẹ.
Bàtẹ́ ti wá débẹ̀.
Ẹ ti wá débẹ̀ ní.
Ẹ má rárá o.
Ẹ má rárá o. Kò ní Halima.
Ẹ jọ̀ọ́, kí ni pa ilé ìwò torí ọ̀dọ́? Ẹ dẹ́kun méjì ló máa bẹ̀rẹ̀ sí kí èmi. Tí bá ti ń pariwo jẹ fẹ́ pariwo ẹni tó níbi nìyẹn. Bó o lọ wí.
Kò ní Halima. Ìdá Ẹ dákun.
Kódà ilé tí ẹ bá ní wọn ò ṣe tí.
Ilé ẹ̀ tí wọ́n bá ó ṣe tí wọ́n bá ní wọn ò ṣe tí.
Ẹ lọ ṣe nǹkan síbẹ̀.
Ẹsẹ̀ kan síbẹ̀.
Kí wọ́n lè mọ̀ pé gómìnà Kwara State
Wọ́n lè pé gómìnà Kwara State ní ẹ̀yìn.
Ìdá.
Ìdá àbùlí tàbí gẹ̀ẹ́sì.
Ẹ jọ sẹ̀. Excellency.
Ọlọ́lá jùlọ wa.
Mọ́tò ẹ̀sìn àdúgbò. Tí a bá bí i nínú.
Tí wọ́n bá bí yín nínú.
Tẹ́ ẹ gbọ́ nǹkan tí ó dùn máa
Tẹ gbọ́ nǹkan tí ó dùn mọ́ yín.
Mo fẹ́ kẹ́ gbà pé èèyàn lẹ́ ń darí àtọ́pọ̀lọ́ wọn ò papọ̀.
Tí wọ́n jọ ti yín.
Bẹ́ẹ̀ bá ń darí ẹranko tó bá ti ní yá wọ́n máa lọ. Àbẹ́ tí bá ń darí èèyàn, àti ó ya wèrè díẹ̀, àti ó kùn díẹ̀ lọ́nà, àti ó pa àlọ. Ẹ sá máa ró àlọ, ẹ máa ró àlọ, kẹ́yìn ó dì nífà lórí ìrètí.
Allah.
Ẹ sì bọ́lá ń tóbi.
Wọ́sàbúrà.
Mọ̀.
Ìdá àtàtìkà mùsíbà.
Excellency. Tẹ́ ẹ bá rí mùsíbà lọ́dọ̀ ẹ̀ tẹ́ ẹ lérò. Lára àwọn tẹ́ ẹ pọ́n lẹ́yìn. Torí ìrànà mẹ́ta ló tẹ̀lé tẹ́ ẹ fi dépò. Àwọn kan ẹ fún wa lówó tí a ká tó ṣiṣẹ́, pay before service. Wọ́n ti gba tiẹ̀, wọ́n ti lọ. Ẹjọ́ ẹjọ́. Àwọn kan ẹjẹ́ tẹ̀lé kó lè yàn á sípò. Tó sì jẹ́ pé ipò yóò lè kárí ìjẹ́ lẹ́ẹ̀kejì nu. Ìjà tá nǹkan bá ń jà kẹ́ tó débẹ̀, ìjà ọ̀tá tó fojú hàn nù. Ìjà kejì dákun mọ́ wá bí mẹ́ ẹdúró ẹdúró bá ẹdúró bá. Ìjà kejì ni pé mo rò pé yóò fi mí sí kò fi mí sí, ìjà ọ̀rẹ́ nù. Ẹ jọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó kọjá ẹjọ́ tó ń ro wàláì, ẹni tó bá dáa fún ní kò ní rojọ́. Ẹ àmọ́ kéèyàn dépò ni. Tẹ́bá yìí tàbí gómìnà nísìn, wọ́n rí pé kò sí tó pọ̀ tó èèyàn, kò sí tó kéré tó èèyàn.
Allah.
Èèyàn pọ̀ níbi kókò, èèyàn gidi sàwọn láyè.
Allahu Akbar.
Ẹjọ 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 aláyè dìlíbà. Excellency. Gbàtà ń jà ká tó dépò ọ̀tọ̀. Àwọn ọ̀tá àníjọ́ débẹ̀. Ọ̀tá ẹlẹ́ẹ̀kejì ni ó débẹ̀ kò fi mí sípò. Ń tẹ̀sí gbé lọ́wọ́ ò lè kárí, ara yóò sì ní sùúrù. Àga kan níwájú yín, èèyàn 50 fẹ́ jòkó, ẹni tí ó lọlé àná yín tí ó ti fẹ́ wọlé, ẹni tí ó lọ rẹ̀ yín lò, ẹni tí ó lọ bá àwọn òbí yín, ẹni tí ó lọ bá àwọn àbúrò yín, kálukú wa dáwèé jọ lórí àga kan, ìdí 50 sùúrù dé. Gbogbo wọn sì lẹ́mọ̀ rí bó láṣẹ. Ó wá kù sùúrù. Káì káì obìnrin padà sẹ́yìn. Ọmọ láyà bó lọ́yà mọ̀ mi.
Kò ní halima ìdá àbùlí tàbí gẹ̀ẹ́sì.
Ẹ dákun ẹ dákun, tí ìbá sọ̀rọ̀ tó síríọ̀sì, èmi ò di jìọ̀ jìọ̀ báyìí, ó ti kọjá láyè mi. Ń wà di jìọ̀ jìọ̀, aṣọ kan mi náà báyìí, mo ti dá kọjá láyé. Nǹkan méjì ló jẹ́ ń lé ṣe, àwa náà kú níjọ́ kan. Gómìnà wa wọnú òjò, wọ́n máa san òjò ń jẹ ní látàrí tí a dúró yìí. Gómìnà náà ronú pé èèyàn ló gbé mi sípò, èèyàn ló kú, èèyàn ní fámìlì wọn, ẹ jẹ́ lọ pé ìwọ èèyàn. Ẹ sì jẹ́ aráyè sọ̀rọ̀. Odidi ẹni tí ò yẹ kó ráyè ráyè. Ìwọ́n tó bá wọlé sùn tí wọ́n ní béèrè náà ráyè. Ẹ jẹ́ sọ̀rọ̀, gómìnà fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Èmi ló sọ ìwọ́n tó gómìnà tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ ànábì ti lọlé. Ẹsẹ̀lẹ́sì sà. Sàwọ́nà tó yí ipò àwọn tí ẹran kankan túláàsì àwọn mùsíbà ayé nù. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sì àdírẹ́sì wọn. Torí ìdàkejì lẹ́yìn tó wá bá yẹn jòkó kí wọ́n lè ní tó wà lára rẹ̀ gbàjẹ́. Ìdàkẹta tó wúlò ilẹ̀ lòhóró fi dúnìyà kọ́lí. Àwọn làwọn bí òfin àsìkò Musa láti yọrí, bí òfin àsìkò Musa láti yọrí, bí ò bá kà á yóò kàn ọmọ wa, bí ò bá kà á àwọn náà lè dèyẹ lọ́la, ṣùgbọ́n tẹ́ bá wù ọ̀wọ́n ó kéré náà ti tẹ̀lé.
Allah.
Àwọn ọ̀rẹ́ àwọn ti wọlé.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ tí ìwọ fẹ́ gbádùn ayé kún mú rí náà.
Wàkó múrídà
Ohun tí èmi ní ní hypertension. Tó o bá sọ̀rọ̀ fún yẹn tí o bá mọ̀ dápọ̀ mọ́ lọ. Tí ẹ bá sọ̀rọ̀ fún yẹn 100, 99.9 wọ́n lẹ́yìn àti bá ti yẹn jẹ́. Bóyá máa.
مع الناس والسوء الذي بك يؤمل.
Aburú tí a bá ṣe fún yín sà, ẹ fi sin lọ́wọ́. Bọ́ọ̀lù yóò ti dẹni Ọlọ́run lọ́tọ̀ bá lè gbé ìbínú mi pẹ̀lú ọ̀tá rẹ̀. Tọ́ bá rí kọ́lọ̀ rí, tọ́ bá gbọ́ kọ́lọ̀ gbọ́. Gọ́vnọ̀ bàbá ìmọ̀sán wájú mọ́ ẹ̀dá kù, ẹ sá dúró bá. Your Excellency sir, àwọn méjì ń jà sí nǹkan lórí àtàn, ògòǹgò sì ní ń jà sí ẹgbọ́. Ọlọ́sìn fẹ́ dájọ́ rẹ fẹ́ nìkan, kò kan ọgbọ́n, kò kan ìmọ̀, kò kan owó, àkọọ́lẹ̀ ló kàn. Sẹ́ni bá ti rí èèyàn rí kò dé ní ògbọ́n, ṣé wọ́n tàn lówó lọ́sọ̀ ọgbọ̀n ni? Ṣèbí kádà ni òjò lówó, ọ̀pọ̀ mítà, ọgbẹ́ kànga, ọ̀tà kàlẹ́ndà, ọ̀tà pure water, wọ́n tún mú ọ lọ Ghana, ánà nìkan lọ kọ́ wálé. Lẹ́yìn èdè, wọ́n fi ọ́ránṣẹ́ sílé ni. Ó dàbọ̀ náà tó padà lọ Kàdúná lẹ́yìn Haúsá tó ọgbọ́n tó ọ̀sọ́ sí pàṣíkèrè ọ̀sọ́ríire. Ọlọ́run ló ní àkọọ́lẹ̀. Bàbá àgbàlagbà ìkan wá rí tó bọ́lẹ̀ lórí àtàgbé, ó wà họ. Ìkejì wá ní ọ̀lẹ́ ọ̀sìn dúró dèmí, ó ní mo lè dúró, n tó wà lẹ́nu mi ò gbọdọ̀ bọ́ sílẹ̀ lẹ̀. Excellency, n tó wà lẹ́nu yín báyìí, onítàtẹ́ kọ́ ní Kwara tẹ́fì gba ọ̀kárì. Wọ́n máa sọ̀rọ̀ sí ilé tí o lágbájá ò fẹ́ràn yín, ẹ̀ rínú ẹ̀ńtọ̀ náà ó lè dọ̀tá yín lọ́la. Tọ́wọ́ rẹ̀ ò bá ti tẹ nǹkan tí ń wá lọ́dọ̀ yín, yóò palùdà ni. Kálukú tó sì kìtìbò yín, kálukú fẹ́ já yín jẹ kí wọ́n gbádùn ayé ni. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ó ti tó bá ti tó.
Ti dá báwọn.
Your Excellency, bàbá yìí ti ń sún, bí wọ́n ti ń sún lóorun tí ń ro mí. Ní paríparí ẹ̀, ẹ̀ láṣeyọrí.
Àmín.
Àwọn ènìyàn mìíràn síbi.
Àmín.
Èmi ò ní má ṣàdúrà fáwọn tí bá ń darí wa. Because àwa kọ́ lọ́lọ́run tá a yàn wọ́n síbẹ̀. Kódà tó o bá fẹ́, bọ́lá bá ti lè yàn án, join race. Ọlọ́run fẹ́ ni tó o fẹ́ sípò Ọlọ́run fẹ́, yàrá náà kù sí fún ọ̀bọ̀dún tí ó lò. Tètè bóde bá rí kàrẹ́ o, ọkọ̀ oríire ìtìjú ọjọ́ kan náà ni. Òòrùn tó bá ràn láà fi sásọ. N ò ní fọ́ọ̀rùn tó nà lónìí sásọ, ó lè má ràn mọ́ lọ́la. Aṣọ tútù lọ́mọ wọ̀ láyé rẹ̀ bá. N tẹ́ gbé dání nù. Àwa nu sùúrù lẹ́ fi darí wa. Mo sì mọ̀ pé ẹ ní sùúrù. Mo tẹ̀lé lọ́fà látọ̀fà ń jò ní ẹ wá fi kíní ọláwọ̀ yìí. Wọ́n sì ti pè mí. Ilẹ̀ náà ní bọ̀ pé wà sí ti kàn mí. Ẹ wá sáré, mo náà rí gómìnà tí ò sáré. Wọ́n ní kí ló dé? Mo ní tẹ̀ bá wá ayé tó bá rí tán kó fẹ́ lẹ̀lẹ̀ lò. Èwo ní gìràgìrà, wọ́n ní kí lọ́fà nípa látàárọ̀. Ẹ ti débi ẹlẹ́ mẹ́jọ tarí ìlú náà o. Ọ̀n sáré kó dáa fún, kó dáa fún, ara rẹ̀ tó balẹ̀ tó fẹ́ kú kékeré. Bẹ́ẹ̀ bá lẹ́sẹ̀ ẹ̀dọ̀ balẹ̀ ẹ̀ tí ì ní sọlọ́run o. Ẹ má jọ ń wá ẹ̀ wò. Ẹ máa sọ fún kẹ mọ́mọ́ mi wò nípa o. Ọ̀tọ̀ ní khalifa, ọ̀tọ̀ ní kéèyàn ó tó khalifa lò tó bá yá. Ilẹ̀ ò tí ì máa yáwó àwọn ẹ̀bí tí sì kúnlẹ̀ o. Kí lẹ́yìn ó fi wá sórí rẹ̀? Ẹ dákẹ́, ẹ dákẹ́. Kí ló ń sẹ̀yìn àfa ìṣèbára yín ni mí? Àkọ́kọ́ tó yẹn fi sórí rẹ̀, òun náà ní kí ni? Al-ihsan. Kẹ́yìn ó lè ṣe dáadáa. Àkọ́kọ́ ń bẹ al-ihsanu fil waqti. Tó o bá ṣe dáadáa ṣe lójú ẹsẹ̀. Ọ̀ fún bọ̀dá ẹlẹ́ran ọdún, ọ̀ fún nígbà tí wọ́n ti yí dìde, òkú rẹ ní òjẹ́. Jẹ́ ó máa wu ẹran látọdún kọ̀túnla kó so mẹ́sẹ̀ bẹ́ẹ̀dì. Títí tó máa rẹ́rìn pé ọdún máa bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tẹ̀lé mi o, ẹ tẹ̀lé mi. Òun náà ni àtàyèsír. Tó bá fún yẹn ní nǹkan fún ní tó rọrùn.
Wọ́n fún bọ̀dá rẹ ní mọ́tò, mọ́tò tí ò ní táyà àti bátìrì. Wọ́n ní bọ̀dá ẹ máa gbé lọ jímọ̀, kò ní bá jímọ̀ tí èkú. Wọ́n máa taari mọ́tò ni, mọ́tò tí mẹkáníìkì mọ̀ wọ́n lọ́sẹ̀ ń sá fún ọ. Wọ́n wá bọ́ tálíkà tí ó sì parọ́ fún un. Ẹkùn yẹn ni tí ó rọ̀ lọ́rùn. Gbogbo jàmá ni bá sọ̀rọ̀ o. Ẹni kí ẹlẹ́kẹta ẹ dá mi lóhùn. Al-ihsanu fil qasdi. Ká fi àníyàn dúró tí yàn. Gbogbo ní tẹ̀ ń tẹ̀lé gómìnà ká àrójú yín, àmọ́ ẹ fọkàn tẹ̀lé ẹ kí wọ́n lè láṣeyọrí. Bí ẹyẹ bá sùn mórí igi jù, èso ò ní wù mbẹ̀ mọ́. Dìmáàndì yẹn mẹ́jọ ó pọ̀, àṣeyọrí yẹn jẹ́ ó pọ̀, ẹ láṣeyọrí. Gómìnà gbọ́dọ̀ pẹ́ńtà. Your Excellency, bàbá tó kú yìí tí wọ́n lọ bọ́ lọ́hùn yìí, mọ́ṣáláṣí kan wà ń bẹ̀, wọn ò rí kọ́tán.